Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, pàápàá jùlọ ní gbogbo ìpínlẹ̀ tó jẹ́ tilẹ̀ Yorùbá, nǹkan ń bọ̀ ó tọ́pọ̀lọpọ̀ wa ò dẹ̀ fura sí. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá wọ́n hate ẹ̀sìn kan, wọ́n bá àwọn ẹlẹ́sìn kan jà ní. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí o. Man tí wọ́n ń pè ní Mufti Ìwó yìí, ọ̀pọ̀lọpọ̀ o wọ́n take ọ̀rọ̀ ẹ̀, wọ́n take ẹ̀ serious. But n tó wá wà unfortunate jù ní ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sọ̀rọ̀. Now, ẹ máa wo fọ́nrán kan sìn, ẹ wo fídíò kan sìn. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, let's wake up o. Eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn o. Máa yìí ti lọ gbàbọ̀dé gidi o. Ó ti ń gbowó, ó ti ń lọ ń gbowó lọ́wọ́ àwọn Iran, Iraq, Palestine, gbogbo wọn o. Àwọn people yìí fẹ́ ba ilẹ̀ káàárọ̀ òjíire jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ rò pé ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí o. This is not a religious matter o. It's unfortunate wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó yẹ kí wọ́n caution máa yìí, kí wọ́n ti gbé kó ti wà lọ́gbà àjọ DSS, gbogbo wọn ò sọ̀rọ̀ o. Ijó ni gómìnà ń jó kiri o. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wo fọ́nrán yìí. Ẹ farabalẹ̀ wò ó, kì í ṣe ń tẹ́ ẹ máa wò ṣẹ́jú 10 tẹ́lẹ̀ wò mọ́. Ẹ farabalẹ̀ wò ó, kẹ́ ẹ wo àwọn àṣírí ńláńlá ibi tí màá yìí ti torí bọ̀. Wọ́n ti ń kó mọ̀lúù fún, wọ́n ti ń pín mọ̀lúù, ìyẹn ló ń celebrate báyìí. Ṣùgbọ́n mo gbóṣùbà káre fún Dr. Lamike fún iṣẹ́ tí wọ́n ṣe takuntakun lórí láti tú àṣírí Mufti Ìwó yìí. Ẹ̀yin èèyàn mi, ìlẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò, ẹ jẹ́ kí n gbé fọ́nrán ọ̀hún wọlé. Ẹ máa share, ẹ jẹ́ kó kan gbogbo ọmọ Yorùbá la ká wá wò ó. Ẹ jẹ́ máa comment, ẹ kàn mọ́, ẹ mọ́ gbogbo lásán, ẹ comment, ẹ share. Ọ̀rọ̀ máa yìí kì í ṣe nǹkan tá a gbọ́dọ̀ dákẹ́. Wọ́n ní mission, ó sì ní tí wọ́n fẹ́ ṣe. Tá a bá dákẹ́, ó léwu. Fọ́nrán ọ̀hún rè.
Ó lóhun tí ò bá ṣẹlẹ̀ kò bá le ju ohun tó ṣẹlẹ̀ ní Àgídìgbo nígbà tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ tí olórí Naomi àti Alhaji Oríyọmí tó ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn ṣètò àwọn ọmọ ogun tàwọn, àwọn ọmọ agbófinró tàwọn, ṣe ń gbọ́ o, lórí ilẹ̀ Yorùbá nìyẹn o, lọ́ṣun State nìyẹn o, ìlú tó lófin, ìlú tó lọ́ba, tó níjòyè, ìlú tó ní governor. Nígbà tí governor tó ṣe pé jóòsì ní jó kiri, ìjó rándanràndan, ẹ ẹni tó ti ṣe tiẹ̀ mọ́ṣẹ́, tí ò mójútó nǹkan tó yẹ kó mójútó, tó jẹ́ pé ijó òsì, ijó rándanràndan ní jó kiri. Àtẹ̀mí àti ẹ rántí pé Ibrahim Traore, Saudi Arabia pé wọ́n ní já wa kọ́ àwọn mọ́sálásí fún yín káwa náà fi ràn yín lọ́wọ́. Ẹni tó rí ẹ pé ẹni tó mọ ohun tó ń wá, ẹni tó mọ ohun tó ń fẹ́, tó mọ̀ pé wọ́n fẹ́ wá fẹ̀sìn wọlé síbẹ̀ yẹn, wọ́n fẹ́ wá da bẹ̀rù ni. Ó ní rárá, ó ní kán di mọ́sálásí wọn mú. Bí àwa kan bá ń pariwo, tá a bá ń yán, tá a bá ń ké fún yín pé ó tẹ̀ ń wò bí eré bí eré, tẹ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀, tẹ́ rò pé bóyá àìníṣẹ́ ló bá wa kan tá a fi ń pariwo wípé ìgbà tó bá délẹ̀ tán, ẹ máa rántí pé a dẹ̀ sọ o, a dẹ̀ pè yín ṣàkíyèsí o, a dẹ̀ pariwo fún yín tó o, ẹ̀yin lẹ fi wá gún lágídí, ẹ̀yin lẹ sọ pé àmọ́ ohun tá à ń sọ, ẹ̀yin lẹ rò pé rọ́ là ń pa. Ẹ̀yin ní ẹ̀yin lẹ jòkó síbẹ̀ yẹn, ẹ jókòó tẹtẹrẹ, ẹ ń fojú wò wọ́n pé kan ni yín. Ẹ padà gbọ́ bí tó ti sọ yín pé àwọn ọmọ ìyá àwọn ni àwọn tó ń fáwọn ní màálùú yìí lélẹ̀, tó ń ṣàpẹẹrẹ yìí pé tó bá délẹ̀ tán, if this man has to choose between you as ọmọ Yorùbá and the people that are giving them these cows, he's going to choose the people giving him cows. Eléyìí tó ń ṣe yóò tí ì tẹ́ lọ́rùn. Wọ́n fẹ́ hijack government of the country totally, nítorí pé wọ́n nígbàgbọ́ pé táwọn bá ti hijack gbogbo ẹ̀ tán yányán, tó bá ti wà lọ́wọ́ àwọn. Torí wa tèmi gan tá à ń pariwo Yorùbá Nation, má jò yẹ ẹ lẹ́nu pé ohun tí wọ́n padà sọ fún wa ni pé tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ kẹ́rù yín kẹ́ kú òun bí kẹ́ wá bò mí gbà lọ. Ohun tán máa sọ fẹ́mi àti ẹnìyẹn, ohun tó dájú ni tí mo lè sọ fún ẹ, ohun tó dájú ni. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún ẹ pé gbogbo àwọn wèrè ló yẹ kẹ́ ẹ jẹ́ ká jọ kọ́kọ́ pawọ́pọ̀, ká kọ́kọ́ mójútó, ká wá bá a ṣe máa san wọ́n dì, tá a máa ṣe wọ́n lẹ́gbàá. Bíjọba gan bá láwọn ò rí wọn, Ká wá bá ṣe máa dismantle gbogbo nǹkan tán ti kó jọ, tán ti kó kalẹ̀. Gbàgbé pé òun báwọn kan ṣọ̀rẹ́ nínú wọn, gbàgbé páwọn kan nínú wọn súnmọ́ ẹ abẹ́ ẹjọ́ dàgbà. Gbogbo àwọn olórí burúkú yìí, ẹni láabi wọ̀nyí, àkóbá náà máa padà ṣe fún wa. Gbogbo ohun tó wù ká ṣe, gbogbo ibi tó wù ká lọ, àwọn náà ló lè lé tó máa padà ṣílẹ̀kùn fún tìta. Ìdí nìyẹn tọ́rọ̀ wọn ṣe ń fẹ́ àmójútó. Mo wá rí fọ́nrán yìí, mo wá padà sídìí gbogbo ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni ti ń sọ lẹ́nu, gbogbo àwọn ìwà aburú àti iṣẹ́ láabi tó ti ṣe nílẹ̀ Yorùbá, gbogbo bó ṣe fọn pọ̀nrípọ̀ngbá àtìyáláyà àwọn tó ń ṣe àkóso orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ò sì sí ìyáláyà baba ńlá kú ẹnikẹ́ni nínú wọn tán bí dáa tán pera wọn gómìnà, mínísítà, kọmíṣánná àbí president tí wọ́n lè dá lóhùn àbí tí wọ́n lè ní kí DSS lọ gbé wá, àwọn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ó sọ fún wọn ni, ó ní wọn bí wọn dáa, ó ní kò sí ìyáláyà ẹni tó lè gbé òun. Èmi àti yín, ojú wa náà ló ṣe dònídòní bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n gbé, wọ́n sọ nǹkan kan sí, wọ́n ṣe nǹkan kan sí gbogbo ohun tó sọ. Ara pé wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe nǹkan kan, alábọ́run ti ń dẹ̀wù sí arákùnrin yìí lọ́rùn. Ní ìgbà kan rí, ó ṣe fọ́nrán, ó ní ó bú bàbá tá a gbé síbí yìí, tó tiẹ̀ jẹ́ pé àwa náà ti ń sọ fún wọn lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn gan wọn dúró dáadáa, ẹsẹ̀ wọn ń mì, nítorí pé kí ni kò tọ́ sí wọn lẹ́nu láti máa fi ọba ìlú Yorùbá kan àbí ilẹ̀ káàárọ̀ òjíire kan kán máa wá fi bú gbogbo wa, tán wá ní ṣe báwọn tẹ́ ń pè lọ́ba yín nù, pé kò tọ́ sí wọn lẹ́nu, ẹnu wọn ò gbà á láti máa sọ bẹ́ẹ̀. Ìwà ẹni tí ìṣe ọmọ ọkọ ni ìwà yẹn. Ẹ rí olóyè Gani Adams náà ń bẹ̀, ó bú àwọn náà, ó sì rán wọn. Nígbà náà ló ń sọ̀rọ̀, ló ní kán lọ sọ fún ọba ẹlẹ́bọ, ìyẹn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ń pé òun rán wọn sí ọba ẹlẹ́bọ wọn o, kán lọ bá wọn jíṣẹ́ fún un. Donídọ̀la àwọn ìjọba wa ò ṣe bíi pé àwọn rè ọmọ lásán, ẹran lásán, èkejì ajá tí ò já mọ́ nǹkan kan, ó ń sọ àbùkù ọ̀rọ̀ sí olórí aládé nílẹ̀ káàárọ̀ òjìrè. Èèyàn kan dẹ̀ ń pera ẹ̀ ní gómìnà ìlú Ọ̀ṣun, ó dẹ̀ ń wu ẹnìyẹn níran, kò sọ̀rọ̀, kò ṣe nǹkan kan. Wọ́n jẹ́ pé ṣàkíyèsí kan sọ pé wọ́n ti bá wí, kábíyèsí ẹ má bínú. Ọ̀gbẹ́ni kan náà nígbà tó ń pariwo ṣẹ̀ríà lọ, ṣẹ̀ríà lọ, táwọn àáfàá kan jáde tó ń sọ fún wọn pé ẹ má gbé nǹkan tí ò dá wá sílẹ̀ Yorùbá o, ẹ ti mọ̀ pé ilẹ̀ Yorùbá ò láàyè fúnrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn àáfàá bíi tiwọn ló ń sọ fún wọn o, wọ́n ń pè wọ́n ṣàkíyèsí, wọ́n ń kìlọ̀ fún wọn pé ẹ má dáadáa kú dáa lẹ́ńlẹ̀ Yorùbá. Ó jáde, ó sọ̀rọ̀ kan, ó ní àwọn máa bá gbogbo wọn jà ní, àwọn máa na gbogbo àwọn àáfàá tó bá tako àwọn lórí pé káwọn má gbé sàríà wálẹ̀ Yorùbá. Ó dárúkọ àgbà àáfàá kan nígbà yẹn tó ní irú ẹnìyẹn gan àwọn á gbé àwọn àná. Bó mọ̀ mọ̀ yọ àwòrán bàbá yẹn kúrò ńbẹ̀ ni. Ìdí nìyẹn tẹ́ ṣe rí àwọn pictures tẹ́ rí ńbẹ̀, mo fi ń rán wa létí ara ohun tó ti sọ sẹ́yìn, ara àwọn ìlérí tó ti ṣe tó ní yóò ṣẹlẹ̀ ni mo fi rán wa létí. Ẹ jẹ́ ká wá padà sí ohun tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Díẹ̀ nínú ohun tó sọ òun ló ń tẹ́ ẹ gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n wá fi fọ́nrán yẹn sí àtẹ̀yìn àtèmi, ká wá jọ máa gbọ́ àwọn nǹkan tó sọ, gbogbo bó ṣe ń lérí, gbogbo ohun tó ló ṣẹlẹ̀. Ọ̀pọ̀ á máa wò ó pé àkọlé tí mo kọ yìí tó ní òun lòún jẹ́ ààrẹ gbogbogbò àwọn ẹgbẹ́ tó ń ṣe àtìlẹ́yìn fún Palestine ní West Africa, òun ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo fẹ̀sùn kàn o. Àtèmi àtẹ̀yìn máa play fọ́nrán yìí, àjọ tẹ́tí, àjọ gbọ́ látilẹ̀ dópin. Gbogbo bí àwọn èèyàn ṣe máa ń sọ látijọ́ yìí pé àwọn èèyàn tẹ́ ń wò yìí, aburú ni wọ́n fẹ́ mú wá sílẹ̀ kóòtù àjíire.
Wípé torí àtẹnujẹ, ohun táwọn ó jẹ, ohun tí wọ́n ó mú náà ṣe ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ò gbà bẹ́ẹ̀. Tipẹ́tipẹ́ náà ti ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ wa pé ọ̀gbẹ́ni ó láwọn nǹkan tó ń gbowó fún, ó dẹ̀ ní nǹkan tó ń gbà lórí ohun tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ò gbà bẹ́ẹ̀. Àmọ́ nínú ọdún tí wọ́n ṣe kọjá yìí, ìyẹn ọdún Iléyá, ó dàbí pé wọ́n pín màálùú, wọ́n pa màálùú. Ọ̀rọ̀ wọ́n pa màálùú, wọ́n pín màálùú, òun ló wá dùn mọ́ nínú, ló wá jáde, ló wá ń sọ̀rọ̀. Ó wá ń ṣàlàyé ibi tí màálùú ti wá fún wa. Ó ṣàlàyé ìrìn àjò màálùú, ó wá ń ṣàlàyé oríṣiríṣi nǹkan tí àwọn ti ń jẹ láǹfààní nípa ohun tóun ń ṣe. Ẹ má gbàgbé pé nǹkan náà ló jáde tó láwọn ń protest fún Palestine. Eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn o. Ìwọ tó bá lọ́rọ̀ ẹ̀sìn ni, lọ mú bí tó ti rí mi tí mo ti ń sọ̀rọ̀ yìí pé ìjà Palestine àti Israeli ó kàn mí, lọ mú un jáde. Kò sí nǹkan tó kàn mí pa yẹn. Ẹ Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú ni lọ́dọ̀ tèmi, torí kò sí nǹkan tó kàn mí pa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn tó mi ò dá sí. Ìdí nìyẹn tẹnu mi fi gbà á láti sọ pé ọ̀gbẹ́ni fẹ́ kó wàhálà, ó fẹ́ kó aburú wá sí ilẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, tèmi àtẹ̀yìn ká gbọ́ gbogbo ohun tó ń sọ ń bẹ̀. Ó ṣeé ṣe màá wá padà gbé mi ní sọ nǹkan kan gbà tí fọ́nrán yìí bá ń play. Mo fẹ́ ká jọ farabalẹ̀ ká jọ wò ó. Lẹ́yìn ẹ̀, mo wá lè padà play ẹ̀ táàyè bá wà, màá wá máa ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Ẹ máa bá mi ká lọ.
Ní Islam àti issue Palestine, nígbà tó rí ayé gẹ́gẹ́ ní issue Palestine, èyí tẹ́lẹ̀ sọ pé kí ló dá sí ẹ̀ mọ̀ pé bá ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ Ọlọ́run gbé ọ̀kọ́ dá sọ̀rọ̀ báwọn èèyàn máa dá sí tiẹ̀ lọ́lẹ́ ní aláàánú ẹ̀tọ́ fún wa kábàárí kíkọ́ ọ́lẹ̀ láti jèrè rẹ̀ jáde kìámọ̀. Lẹ́yìn náà, aha ẹran màálù 150 fún èèyàn tó lé ní 4,000. Bẹ́ẹ̀ gbára àwọn kan tó sọ wípé lórí tọ́jú ìwò nìkan ẹ̀sìn sáré, àwọn tó ń comment tí wọ́n mọ̀ ń tọ́sẹ̀lẹ̀ tí wọ́n ń comment, màálù 150 ò tí kọjá wò, kò tó wò gan. Number one kọ̀ọ̀kan nìyẹn, kéèké pọ̀jù wó lọ torí kò tó ìwò, kò tó sàlẹ̀ ọba gan. Tí ẹ bá dáadáa wa ní dáwọ̀ ìjìlá ọ̀kà yìí wa for your information, yìí sára dáwọ̀ ìjìlá lọ́wọ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ náà mọ́ ara wò ni. And for your information, ará mi náà gbà ẹlẹ́mọ̀mọ́ àpàwọn kan mọ́ àpàwọn míì náà wà pé kí wọ́n wá ìlú tó gbẹrẹ bẹ̀rẹ̀ ó lé 11 lẹ́yìn tẹ́lẹ̀ tó kú sí ìlú nìkan. But ó dábẹ́ ṣe sọ́hun tó tó kó ara program wa ó tó dáa kí ẹ gbọ́ òní pé ara Tààwọnú international relation program pé ká wá wọn tó lè ṣe dáadáa fún alẹ́lú wa, ká bá wọn ṣe ní dáadáa tí òfin Nàìjíríà lè fọwọ́ sí, tó lè ṣeé ṣe. Nàìjíríà ọkọ ẹrú akọrọ físà lọ́wọ́ ìjọba, ìjọba ọ̀dẹ̀ bá wa fún wọn ní físà. Wọn làwọn fẹ́ ṣe dáadáa fún wa, a sì tọrọ físà lọ́dọ̀ ìjọba, ìjọba sì fún wọn ní físà. Wọn ò yọ wá o pẹ̀lú mímọ̀ sí ìjọba náà lórí ọ̀bá wọn ní físà wọn ní wọlé. Àná orílẹ̀-èdè wọn tako ẹni ọba lóore tó fẹ́ ṣe fáwọn ọmọ ìlú ẹ̀ kó wá ṣe fún. Àmọ́ àkọ́kọ́ nù àwọn tí ń ṣe ọdún ti pẹ́ káàkiri àwọn orílẹ̀-èdè, ó sì ní iye ẹgbẹ́ orílẹ̀-èdè tó ti jàǹfààní ẹ̀ láfíríkà gbé wọ́n ti ń ṣe káàkiri ti pẹ́. Àwọn ṣẹ̀ṣẹ̀ wọ wá tí wọ́n á ṣe fáwọn náà. Àwọn aláwọ̀ ní design, àwọn olówó làwọn òṣèṣe bó ṣe máa ṣe náà. Àwọn aláìsẹ̀ṣẹ̀ wá ń bẹ̀ wọ́n láìsẹ̀ ń gbé sí ẹ létí pé àkọ́kọ́ ẹ fi kún, torí pé ẹ̀kejì àwọn ìlú yòókù, àwọn state yòókù náà afẹ́kọ̀ọ́ máa débẹ̀ lẹ́sẹ̀ àgbé. So lọ́dún tí ń bọ̀ yọ pọ̀ jù báyìí lọ, kì í dẹ́ sí ìwé kan láti kìnnì láti ṣe. Bàbá Olúwo akí wọn, ìjọba Nàìjíríà akí wọn. Èyí ká yìí ó ṣàǹfààní fáwọn àtàǹsọdún. Èyí sáwọn nìkan la jẹ́ sẹ́wọ̀n fáwọn Kristian náà wà gbà, ìsáwọn nìkan la jẹ́ ara àwọn Kristian náà wà gbà. Tọ́lọ́n bá fún aláwọn kan mi tó dáa jù báyìí lọ, báyìí àwọn tí wọ́n á dá ilé iṣẹ́ sílẹ̀ síbẹ̀ fún wọn jàǹfààní bẹ́ẹ̀, àwọn tí wọ́n á ṣe oore fáwọn ọmọ òrukàn, àbáwọn tí wọ́n pa àwọn ọmọ wọn ní sùkúù, tábà lè tó dáa jù báyìí lọ, àwà àwa ìtọ́lọ́ba ní ọ̀dọ̀lá tàbí bá a ṣe rí nǹkan náà bá lè ṣe àmọ̀ sílẹ̀ àmọ̀ bá lọ. Pẹ̀lú pé sábẹ́ máa sọ̀rọ̀ kọ́ máa sọ́ra, torí èyí sọ̀rọ̀ ní ìgbà mi tí ó kò bá wọn jọ ó kú mọ́ bó ṣe dé. Àwọn tó wá ẹran kó kẹran dé adó, wọ́n tẹ̀lé ẹran wọn ẹ̀rọ ẹ̀ láti wọn ẹran kọ̀ọ̀kan tẹ̀sí rí ẹni tó lẹ́ran tí wọ́n gba owó lọ́wọ́ rẹ̀ pé mo wọ ẹran rẹ̀ wá á lọ bọ́ pa sí Nàìjíríà má pa lù yín. Tí wọ́n bá ti fẹ́ pa ẹyọ kọ̀ọ̀kan báyìí ni wọ́n ń gbé kámẹ́rà ṣe fídíò tí ó tọ̀ náà ń wò nílùú wọn pé ẹran lágbájá rèé o, àti fẹ́ pa báyìí wọ́n sì pa náà fi ní ọjọ́ yẹn làwọn pa gbogbo ẹ̀.
Ọ̀dà tó bá jẹ tó bá wá fún ewé ẹran káàkiri state mi, èèyàn mẹ́ta ń sótó, èèyàn mẹ́fà àbí méje ní bọ̀, àwọn mẹ́ta àbí mẹ́rin wọn ò ní físà gbà. Kí wọ́n tó rí físà gbà, ọjọ́ ọdún gangan ni wọ́n lé wá bọ́. Àwọn yóò wọn lágídí wọn wá tí wọn ọ̀bá dẹ̀ wá, àwọn tó fẹ́ràn rẹ́ wọn tí wọ́n sẹ̀dí owó ṣe tí wọ́n kó bọ̀ wá sọ́dọ̀ tí a ẹ̀gbọ́n bí wọ́n máa dá òtún pé wọ́n ti fowó àwọn ṣe nǹkan mi tó fúnra wọn ni wọ́n wá tó bá bẹ̀rẹ̀ wọ́n wá fẹ́ bú wa ń bẹ̀. Wọ́n láti pé tó bá sàṣì rí sàárà láyé tiẹ̀, ìlọ́rọ̀ gidi lé ẹnu inú rẹ̀ yè dùn. Èyí bẹ́ẹ̀ sì ní bá sì fún ọ ọlọ́ni wàyí ní wọ́n tú ẹ bá sì fún ẹ wọn ní sọ̀rọ̀ sábà mọ̀ bí ọwọ́ ni àbí ṣé àwọn àti ẹjọ́ sọ́kọ́ tó dé oṣù kan sí ìsìn àmọ̀ wọ́n wà oṣù kan sí ìgbà gbọ́n sọ̀rọ̀ àkàtà bá wọn kọ́dà kan láàárọ̀ bá wọn sọ̀rọ̀. Nígbà náà sì wò máa lánàá pé ẹ̀rú àwọn sọ́ọ̀rọ̀ bá náà ṣe káàkiri náà. Ẹ máa wo àwọn tó wáyé ọ̀nà tá a gbà mọ̀ wọ́n ni pé à ń dá sọ̀rọ̀ Palestine. Láwọn tó ẹ̀rí ọmọ Turkey, Germany, nǹkan kan ní wá ẹ̀rí nígbà tó lóun sọ Germany sí wọn, wọ́n gbọ́ àmọ́ Germany ni o, ọmọ Turkey náà tó wáyé kẹfẹ́ lágbára tó ní o ètò bá sọ lágbára wọn kọ́ lágbára ni. Tó ń tọ́ parapọ̀ ní Islam àti Isu Palestine nígbà tó rí ayé gẹ́gẹ́ ní Isu Palestine. Èyí tó ń sọ pé nígbà dá sí ẹ mọ̀ pé bá ń dá sọ̀rọ̀ lọ́rọ̀, Ọlọ́run gbé ọ̀kọ́ dá sọ̀rọ̀ tiẹ̀ náà kó tó wá sọ fáwọn èèyàn náà máa dá sí tiẹ̀. Tọ́lá ní aláàánú ọ̀rọ̀ àánú gbà, aláàánú ó ti sojú pé èyí tó náà bá nídìí àánú, àwọn tó mọ̀ wọ́n ṣàánú tiẹ̀ náà. Àdàbọ̀ information kò tí ì sí ìlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó fún Palestine ní support tó wúwo, ó lè kéré ní ìjọpọ̀ tọ́lá pé support tó fún Palestine wọ́n wà gbé síwájú tàwọn, ẹ gbé síwájú tàwọn àfitẹ́ bàtàbọ̀sí. Even àwọn tó ní isu Palestine gan ní nǹkan bí 20 ọdún ṣèṣe tí wọ́n wá sí Nàìjíríà, àbí ọdún 15 tí wọ́n wá sí Nàìjíríà, àwọn alábá tí wọ́n bá Nàìjíríà táwọn ti lò bí 20 years, àtàwọn Yorùbá tí wọ́n lóòótọ́ lẹ́nu, wọ́n bí ẹ léèrè pé ta lè rí pé àwọn lè mú mọ́ ara board of trustee ẹgbẹ́ àgbáyé kan táwọn fẹ́ dálẹ̀, àwọn ti dálẹ̀, àwọn gbọ́dọ̀ mú board of trustee láti country kọ̀ọ̀kan tó lẹ́gbẹ̀ẹ́ gbogbo mùsùlùmí ni. Àwọn ò lè mú board of trustee rẹ̀ láti ibì kan lórí gbogbo mùsùlùmí lónìí. Wọ́n á níta ni the best man táwọn lè lò Nàìjíríà tó wọ́n ní láti bi àwọn aláwọ̀ funfun léèrè, wọ́n bi aláwọ̀ dúdú léèrè, wọ́n á conclude, wọ́n á fẹ́ conclude tọ́lọ́ fẹ́ ṣiṣẹ́ rẹ̀. Wọ́n á wà ní wọ́n ní World Assembly of Muslim Youth ọ́fíìsì wọn lẹ́kọ̀ọ́. Wọ́n bi lárúbáwá tó jẹ́ director bẹ̀ léèrè, táàmì wọ́n rí sí the best man tó mójútó balẹ̀ sí jù ní Nàìjíríà? Ọba ní òun ò ní tàyè jẹ, àwọn tó súnmọ́ òun jùlọ wà, tó súnmọ́ òun jùlọ ọwà, ṣùgbọ́n òun ẹgbẹ́ ọbẹ̀ dákọ̀ fún òun ní àtinú àtọkàn àtìta àti ilé ayé àti òrí ẹ̀ òun lọ́kà ọ̀rọ̀ Palestine kò jò. Àwọn fún ilé ọ̀kan, àwọn òpè nọ́mbà rẹ̀ kẹjọ sọ̀rọ̀, tọ́ba ni wọ́n bá yín lọ́la kẹjọ sí ní kẹjọ lè mú sí member board of trustee foundation tí wọ́n pè ní Al-Qudus Institute worldwide, gbogbo àgbáyé lọ́wọ́, kí ẹ má gbogbo Amẹ́ríkà, Britain lọ́wọ́. Èmi bá rí nọ́mbà kan wà lóṣù gbà sí ìwọ́de lọ tẹ́wọ̀n ìwọ́de láti ìwọ́de pọ́n pàṣẹ kàmọ́dé yá sí Palestine láti lọ. Bí director wọ́n ti ṣe pẹ̀lú báyìí pé Dáwọ́ Muram arúgbó wọ́ ń wọ́n wà àmọ́ ní àṣewọ́de lọ́nìí ó níbo wọ́n gbogbo state wọ́n ti ṣe, à ń ṣe tèkó náà lọ báyìí, à ń ṣe ti Ìbàdàn lọ, à ń ṣe bá lọ́wọ́ tí Ọ̀ṣun, àwọn ń ṣe ní capital Ọ̀ṣun lọ́wọ́. Ó ní lórí kí ni wọ́n lórí ọ̀rọ̀ Palestine náà rẹ̀. Mo ti gbọ́ àlọ́ àwọn àgbà wọn gbogbo ọlọ́pàá gbogbo ní bẹ́ẹ̀ lọ́pàá aláwọ̀ pé wàá bàkà zero tó bá kàn ẹni ọjọ́ ẹgbẹ́ rẹ̀. Ọlọ́run ó fi irú ìṣẹ̀lẹ̀ wọn ó fi kásà sọ pé àníyàn director yẹn kò fẹ́ sojú ṣáájú, ó fẹ́ sọ̀tọ̀ náà. Ẹ wo nǹkan bí ọdún 15 àbí ìlú ọdún 15 ṣe sí 2004, ẹ ogún ọdún nàbí 2004 àbí ọdún kan náà pàṣẹ ìjà àbújá sí gbàdá ṣe aráyò jùlọ, àwọn àṣẹ aráyò jùlọ, wọ́n lè declare fún gbogbo àwọn state kọ̀ọ̀kan lóyè ilẹ̀ jáde. Ìbàdàn ti dá gbogbo Ìbàdàn rú pé ọ̀dà lẹ́sẹ̀ bá kankan wọ́n ẹ wá máa bọ́ àwọn àjọ yòókù tá a jọ jọra wa bí ẹni dákọ̀ wọn, wọ́n ti lọ fẹjọ́ wa sun director yẹn pé àwọn àwọn ti da ilẹ̀ Yorùbá rú, èwo ni tiẹ̀ sọ́kà wọn ni sọ́kà wọn ni ara tí wọn ò fi mú wọn nù. Tó lọ́jọ́ yìí ni wọ́n á mú, mo sì padà lọ bá wọn lẹ́kọ̀ọ́, àjọ sọ̀rọ̀. Lẹ́yìn 20 ọdún náà, ẹ gbọ́ pé náà wọ́n padà wàá mú mi ní president West Africa, orílẹ̀-èdè 15 tó jẹ́ dúdú láfíríkà tí wọ́n ń bá àkí Palestine, èmi wà ní president gbogbo wọn. Conference ní Senegal wọ́n ti mú wa. Àníyàn rẹ̀ ọlọ́run ẹ̀rí àfọwọ́wà adáwó ìjọba tá a fi ránṣẹ́ sí Palestine kì í ṣe báyà àgbà kankan. Ṣùgbọ́n ara dáadáa tó wá jáde níbi sọ́ọ̀kù òun náà ní 150 màálù, ó sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n máa jẹ màálù lọ́dọọdún nù. Àfi tá a bá sọ pé àfẹ́ ló kù, èso rẹ̀ ló pé ká sọ pé àfẹ́. Ẹ wá wéèrè, kódà Ọlọ́run ló yọ wá irú tó ṣẹlẹ̀ níbi Hamzat nígbà tẹ̀lé irú ẹ̀ ìjọba ṣẹlẹ̀ Torí tí a gán tó burú ju tibẹ̀ lọ. Bẹ̀ẹ̀ tí tọ́lọ̀ bí yọ̀ wá ni pé àwọn ọmọ security wa a kàn búùkù díẹ̀. Nígbà táwọn yòókù ni pé ah, èèyàn 100 kò lè káyé o, àwọn àgbàjọ ń wọ bí 400 kankan, wọ́n kà mọ́ pé àwọn jọ security tó pọ̀ ní o. Kódà àwọn kan bẹ, wọ́n fẹ́ wọ́n ti ẹnìkan ti fẹ́ dákú, kódà òtí ẹ̀ ti dákú gan, wọ́n àjò délẹ̀, wọ́n gbé ayé ti pọ̀ jù. Nítorí tọ́ka sí náà ni wípé òsì pọ̀ torí ẹni pé jẹ́ nígbà tó pé ó ti jákà pé òun ò lè jẹran lọ́dún, ó ti juwọ́, ó ti juwọ́ sí ẹran, kódà ó juwọ́ sẹ́jà gan pé bàbá wù ọ́ ni ọwọ́, bàbá wù ọ́ bá sì wà máa lọ, bàbá ti rí ńlá lásìkò àmà níbi ọwọ́ á rí ẹran ọ̀fẹ́. Wọ́n tún wá sọ fún àgbáyé pé ẹran gan èèyàn 30 ní kọ́ máa kó máa lù kan ẹ̀rẹ́ ẹ̀wọ̀n 30 times 150, pé èèyàn 30 ní kọ́ máa kó máa lù kan, àwọn èèyàn dẹ́ pọ̀. So lágbára ọlọ́dún tí ẹ máa fàdúrà rà láti tó ṣe àwọn nǹkan tó wá dáa jù yẹn lọ sẹ́ làwọn àti ẹ̀rọ rò tó lè ṣe aláǹfààní jù yẹn lọ fẹ́ẹ́fẹ́ ọjà àríwá.
Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ tí dìndìnrìn akídanidání wèrè yìí tó sọ, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ wa a gbọ́, ó sì yé wa dáadáa. Ṣé ti rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ sẹ́ni bó ṣe mú gbogbo ẹ̀ wọnú ara wọn? Àtèmi àtẹ̀yin àfetí ara wa gbọ́. Ó ní iṣẹ́ táwọn ń ṣe àti gbogbo báwọn ṣe ń support Palestine, táwọn ń protest, ó lóun ló mú màálù 150 tán fáwọn táwọn pa ń jọ ọdún. Àwọn dẹ̀kọ́ làwọn pa á, àwọn èèyàn tó fáwọn làwọn help wọn bọ́n ṣe gba físà fún àwọn tó bá wọn wá, tán wá bá wọn pa màálù 150. Ó ní bọ́n ṣe wá ń pa ẹyọ kọ̀ọ̀kan làwọn ń fídíò ẹ̀ náà fi ń hàn àwọn tó sanwó màálù yẹn láti ìlú tí wọ́n ti sanwó màálù yẹn wá. Ìwọ tó o bá rò pé ọ̀rọ̀ ẹ̀sìn lọ̀rọ̀ yìí pé ẹ wọ́n fi ń gbẹ́sìn yín lárugẹ ni, mo fẹ́ jẹ́ kó o ní àkíyèsí. Gbogbo wa là ń gbọ́ ọ̀rọ̀ Ibrahim Traore, tínú wa ń dùn. Àtèmi àti ẹ rántí pé Ibrahim Traore, Saudi Arabia pé wọ́n ní já wa kọ́ àwọn mọ́sálásí fún yín káwa náà fi ràn yín lọ́wọ́. Ẹni tó rí ẹ pé ẹni tó mọ ohun tó ń wá, ẹni tó mọ ohun tó ń fẹ́, tó mọ̀ pé wọ́n fẹ́ wá fẹ̀sìn wọlé síbẹ̀ yẹn, wọ́n fẹ́ wá da bẹ̀rù ni. Ó ní rárá, ó ní kán di mọ́sálásí wọn mú, wípé kì í ṣe nǹkan táwọn èèyàn ń fẹ́ nìyẹn. Àmọ́ tán bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan, ohun tó ń pè ní pé economy ń develop àbí ìlú ń develop, òun ni pé ẹ wá dá iléeṣẹ́ lẹ̀. Ara àwọn problem, àwọn ìṣòro tá a ní kémi àti yín jọ mọ̀, bí iléeṣẹ́, bí iná, bí omi, ẹ máa bọ̀, ẹ wá ràn mí lọ́wọ́ lórí ẹ̀, ẹ wá bá mi ṣe bí gbogbo ẹ̀ ó ṣe wà. Ẹ má gbé mọ́sálásí wá, mọ́sálásí kọ́ ní ìyà tó ń jẹ àwọn èèyàn mi. Ẹni tó rí ẹ̀ pé nìyẹn, ẹni tó mọ nǹkan tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ìwà àwọn wèrè ẹrú màálùú, ọmọ àìjọbẹ̀rí tó ń jápo sáyà, gẹ́gẹ́ bí màmá wa kan ṣe kọ́ síbí. Ẹ wo ohun tí wọ́n fún ará oko wọn tó jọ wọ́n lójú, wọ́n fún wọn màálùú. So gbogbo ìwà tó ń wù látijọ́ ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe, tó fi jẹ́ pé àáfàá tó bá pè é ṣàkíyèsí gan, tán bá sọ òótọ́ fún pé ohun tó ń ṣe yìí ò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ tó ń tẹnu ẹ jáde yìí ó máa dà lúrú ni. Agbójú agan sí wọn, ó máa ní kán gbẹ́nu wọn dákẹ́, àjẹ́ bẹ́ẹ̀ ìjà máa ṣẹlẹ̀. Ṣètùwárí pé ẹni kò torí ẹ̀sìn ṣe ẹni tá a sọ̀rọ̀ èyí kan náà, òun ló ká àwọn ọmọ jọ tó láwọn ti ń tírèènì àwọn ọmọ. Ìgbà tí wọ́n kó àwọn ará àtọ̀hún rìn wá, àwọn ọ̀rẹ́ wọn kan wá ń jọ́ sí òun àti Rashidi oní spandex Gigolo land. Ẹ rí i pé wọ́n ní káwọn ọmọ yẹn máa demonstrate karate. Ohun kan náà ló jáde tó ní gbogbo mùsùlùmí, ẹ lọ máa kọ́ àwọn ọmọ yín bọ́n ṣe ń yìnbọn, ẹ lọ máa kọ́ wọn bọ́n ṣe ń jà. Ohun kan náà ló ń sọ fún yín pé kò sí nǹkan kan tán ní ní ilẹ̀ Yorùbá àbí tán ní ní Nàìjíríà táwọn ò ní tàwọn. Nínú fọ́nrán tá a jọ ń wòye, ohun tá a ti gbọ́ sẹ́yìn tó sọ, ó ní níjọ́ tí wọ́n fẹ́ pín màálùú, tán fẹ́ pa màálùú, ó lóhun tí ò bá ṣẹlẹ̀ kò bá le ju ohun tó ṣẹlẹ̀ ní Àgídìgbo nígbà tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ tí olórí Naomi àti Alhaji Oríyọmí tó ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn ṣètò àwọn ọmọ ogun tàwọn, àwọn ọmọ agbófinró tàwọn, ṣé ń gbọ́ o, Lórí ilẹ̀ Yorùbá nìyẹn o, lọ́ṣun State nìyẹn o, ìlú tó lófin, ìlú tó lọ́ba, tó níjòyè, ìlú tó ní governor. Nígbà tí governor tó ṣe pé jóòsì ní jó kiri, ìjó randanrandan ẹ, ẹni tó ti ṣe tiẹ̀ mọ́ṣẹ́, tí ò mójútó nǹkan tó yẹ kó mójútó, tó jẹ́ pé ijó òsì, ijó randanrandan ní jó kiri. Ó ní 100 àwọn ọmọ agbófinró tàwọn, àwọn ọmọ ogun tàwọn làwọn kó wá pé kán wá ṣe alákòóso bí wọ́n ṣe ṣètò àwọn èèyàn tó máa wá. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ yẹn, wọ́n ti wo bí nǹkan ó ṣe lọ pé à 100 àwọn ò lè tó o. Ó ní àwọn náà wá rò ó, wọ́n wá wá ní 400, 400. Ó lọ́gọ́rùn-ún mẹ́rin wọn, 400 ló wà ń bẹ̀. So èmi àti yín à ń gbọ́ tí arákùnrin yìí ń sọ̀rọ̀ látijọ́ yìí, tó ń pàsámọ̀, tó ń pòwe, tó ní kí àwọn mùsùlùmí lọ máa kọ́ ọmọ wọn bọ́n ṣe ń jagun, bọ́n ṣe ń tafà, bọ́n ṣe ń wẹdò, bọ́n ṣe ń yìnbọn. Ẹ́ ó ní àwọn ti ní àwọn ọmọlẹ́yìn tàwọn, àwọn ti ní agbófinró tàwọn. Òun ló tún wá ń sọ fún yín bíi pé ṣé mo pé nọ́mbà tó ń pè yìí kì í ṣe gbogbo tó ta àwọn ọmọ ogun tán ti ní lẹ́yìn nìyẹn o. Ó láwọn ní àwọn nídìí 100. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ yẹn rò ó wò pé 100 ò lè tó, 400 wọn ló wá wá tó wá ṣalákòóso táwọn ń ṣe ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ kémi àti yín máa bira wa léèrè. Ẹ́ ọmọ ogun mélòó ni bọ̀bọ́ ẹ̀ ti kó jọ tó ti ní? Tọ́n bá dẹ̀ ń sọ̀rọ̀ pé àwọn kó ọmọ ogun jọ, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ máa mú mọ́ra wọn wípé ẹni máa ti sọ pé ẹ̀yin mùsùlùmí, ẹ lọ máa kọ́ àwọn ọmọ yín bọ́n ṣe ń yìnbọn, ẹ kọ́ wọn bọ́n ṣe ń tafà, ẹ kọ́ wọn bọ́n ṣe ń wẹdò, ẹ mọ̀ múra lẹ̀. Ẹni ló ń sọ fún yín sìn pé òun ti ní more than ọmọ ogun 400. Ṣé gbogbo wọn yẹn nísìnyí, ta ló fẹ́ prove fún mi àbí tó fẹ́ sọ fún mi pé gbogbo àwọn tá à ń sọ yẹn, wọn ò mọ̀ bọ́yìn, wọn ò mọ̀ fọ́átà, wọn ò mọ ète pé ká lọ kógun jàlú kan, bóyá ìlú tó bá wà lágbègbè ibi tá a wà, tá a bá ṣe tán, tá a bá fẹ́ fipá mú wọn? Ẹ wá mú lọ síbi pé the same person ló ń pariwo pé ó di dandan o, wọ́n gbọ́dọ̀ ṣe Sharia law, kán fáwọn ní Sharia law. So bí àwa kan bá ń pariwo, tá a bá ń yán, tá a bá ń ké fún yín pé ó tẹ̀ ń wò bí eré bí eré, tẹ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀, tẹ́ rò pé bóyá àìníṣẹ́ ló bá wa kan tá a fi ń pariwo wípé ìgbà tó bá délẹ̀ tán, ẹ máa rántí pé a dẹ̀ sọ o, a dẹ̀ pè yín ṣàkíyèsí o, a dẹ̀ pariwo fún yín tó o, ẹ̀yin lẹ fi wá gún lágídí, ẹ̀yin lẹ sọ pé àmọ́ ohun tá à ń sọ, ẹ̀yin lẹ rò pé rọ́ là ń pa. Ẹ̀yin ní ẹ̀yin lẹ jòkó síbẹ̀ yẹn, ẹ jókòó tẹtẹrẹ, ẹ ń fojú wò wọ́n pé kan ni yín. Ẹ padà gbọ́ bí tó ti sọ yín pé àwọn ọmọ ìyá àwọn ni àwọn tó ń fáwọn ní màálùú yìí lélẹ̀, tó ń ṣàpẹẹrẹ yìí pé tó bá délẹ̀ tán, if this man has to choose between you as ọmọ Yorùbá and the people that are giving them these cows, he's going to choose the people giving him cows. Kò ní rí títí ẹ rò. So ìwọ tó bá ní à ó tiẹ̀ gbọ́ kí n sọ̀rọ̀ ń pa rally, àbó òrí mi ń bẹ̀, má bínú, má bínú. Bígi bá wó lugi, tòkè la máa ń kọ́kọ́ yanjú. Ìwọ máa ṣe nǹkan tó ń ṣe lọ, má rí ti tèmi rò, má tẹ̀ rọ́rọ̀ tèmi sọ, máa ṣe tiẹ̀ lọ. I'm with you in the spirit, I'm with you in prayer. Elédùmarè dẹ̀ rí ọkàn mi, ó rí inú mi pé ohun tí mò ń sọ bó ṣe rí ni mo ṣe ń sọ. Mò ń gbà ládùúrà fún yín pé aburú ò ní ṣe yín. Ohun tẹ́ dẹ̀ lérò lọ́kàn tẹ́ fi ń ṣe ohun tẹ́ ń ṣe, Elédùmarè á gbà fún yín. Ìwọ náà máa ṣe ládùúrà fẹ́mi náà bẹ́ẹ̀ yẹn. Nǹkan kan la jọ ń ṣe. Wọ́n ń gbé ń bẹ̀ yẹn, èmi ń gbé ń bí. Kì í ṣe pé wọ́n ń gbé, èmi wá ń yínná lẹ̀, mò ń fà kalẹ̀ rárá. Ìwọ ń gbé ń bẹ̀ yẹn, èmi ń gbé ń bí. Ìta tẹ́yìn lọ yẹn, ogun ta lẹ́ lọ́jà yẹn, èmi ń mójútó ogun inú ilé tó fẹ́ dènà pé gbà tẹ́ bá ṣe tán ta, tẹ́ má ríbi wọlé dé sí. Òun lèmi ń bá yín mójútó yìí. Ìwọ tó o bá wá mọ̀ tó níbẹ̀rù Elédùmarè, ìwọ náà máa fàdúrà ràn mí lọ́wọ́. O ò ní rí mi bí ọ̀tá, o ò ní bínú, nítorí mi ò rí ẹ bí ọ̀tá.
Mo rí ẹbẹ́ ẹni tó jẹ́ pé ibi tó yí ẹ pé ibi tọ́rọ̀ kan, ibi tó yẹ ká gbà nìyẹn, òun ló lọ yẹn. Pèmí rí àwa kan náà ta ní rárá, ẹ jẹ́ ká mójútó bíi náà, ṣùgbọ́n tá a sọ pé kẹ́ ẹ má lọ ṣe ohun tẹ́ ẹ fẹ́ lọ ṣe. So a fi ọ̀tún wẹ òsì ni kọ́wọ́ lè mọ́, nítorí gbogbo àwọn olórí burúkú tó ti wà nù ilé yìí. Ìwọ tó dẹ̀ jẹ́ mùsùlùmí náà, mo fẹ́ jẹ́ kó o wo kíní for what it is. Ṣé bó ṣe yẹ kó rí nìí? Ṣé bó ṣe yẹ kó lọ rèé? Pẹ̀lú àwọn tẹ́ ẹ ti rí sẹ́yìn, pẹ̀lú ìwà tí ọ̀gbẹ́ni ti wù tó ti gbójú ágan wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó ń sọ fún pé ohun tó ń ṣe ò dáa, ṣe rò pé tó bá dójú ẹ̀ tán, tó bá délẹ̀, tí ọ̀gbẹ́ni bá rí àwọn support tó ń wá ìtàn, ṣé ẹ mọ̀ pé inú ewu lẹ́yìn náà wà ní? Eléyìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ domination, pé àwa la máa wà ń bẹ̀, la máa máa pàṣẹ, àwa la máa máa sọ pé báyìí ni ó ṣe rí, gbogbo ẹni tó bá sì ti gbó wa lẹ́nu, á yanjú wọn ni. Ṣé ẹ mọ̀ pé òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ìwọ tó bá ní làákàyè, tó bá farabalẹ̀, màá máa tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé gbogbo ohun tá à ń sọ yìí, ẹ padà lọ máa máwọn fídíò yẹn, máa mú mọ́ra wọn, ẹ máa compare, ẹ máa wo ọ̀rọ̀ àti action tó ń ti ẹnu àwọn èèyàn yìí jáde. By the way, ẹ má ròyìn pé mo ti mú ẹnu kúrò níbi ọ̀rọ̀ ikú bàbá ọba Ọ̀yọ́túnjí. Mo ti sọ fún yín, ọ̀rọ̀ tí ò tí ì yanjú ni, tó dẹ̀ gbọ́dọ̀ yanjú. Kò ṣe ọ̀rọ̀ tí wọ́n máa lọ gbé pamọ́ sí abẹ́ ibì kan pé bó tẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ lénìí, orin tá à ń kọ ni pé ẹ̀hẹ́n, ìrẹ́pọ̀ ti wà láàrin àwọn ọba wa, nǹkan tá à ń fẹ́ nìyẹn, which is a good thing. A lòdì sí ohun tá à ń fẹ́, ohun tá a béèrè láti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ohun tó ti ṣẹlẹ̀ tó nílò àmójútó, a lè mójú kúrò ńbẹ̀. Ebú ọjọ́ iwájú, àbùkù ọjọ́ iwájú fúnran káàárọ̀ òjíire ni. A gbọ́dọ̀ yanjú ẹ̀ kí gbogbo àgbáyé mọ̀ pé ọ̀rọ̀ yẹn yanjú. Ohun tó ṣẹlẹ̀ ní táwọn kan ní wọ́n ń hun ète tí wọ́n wá ń lo orúkọ ìlú Ọ̀yọ́ àbí Aláàfin tuntun láti máa gbéṣẹ́ láabi wọn jáde. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ sọ̀fín tó tó ká fojú gbogbo kínní yìí hàn. Eléyìí ṣe pé wọ́n ń bú ẹnìkan, wọ́n ń gbè lẹ́yìn ẹnìkan, àbọ̀n fẹ́ bà ibìkan lórúkọ jẹ́. Rárá, ohun tí ó padà bà gbogbo wa lójú jẹ́, tí ó bà gbogbo wa lórúkọ jẹ́, òun la ní kẹ́ jẹ́ ká jọ mójútó. Tó bá jẹ́ lóòótọ́, òótọ́ ni gbogbo wa gbé dání. Ẹ jẹ́ àtẹ̀síwájú pẹ̀lú ohun tálágbà.
Àwọn tó sọ̀tá ànábì yìí, àwọn náà wọ́n ń jagun lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé àwọn ẹlẹ́sìn wọn tájára katakítí, wọ́n ní pátí òṣèlú tó ń wí ní election dé àyè kan, àní wọ́n fi òru báyìí, wọ́n fi òru báyìí. Àwọn olóṣèlú tí a náà, ẹ̀yin náà máa báàkì ẹ̀sìn. Ẹ jẹ́ kí n ṣàṣeyọrí kan fún yín níbi tí wọ́n pè ní òṣèlú ní north. Òṣèlú àti àfáà ẹ̀sìn àtẹ̀sìn wọ́n jọ lọ́pọ̀ ni. Ìyẹn lọ́jọ́ bó ṣèlú wọn ṣe kéde wọn lágbára. Ẹgbẹ́ tó bá rí àánú àwọn àfáà, tó rí àánú àwọn ẹlẹ́sìn jù ní máa ń wí ní north. Coach mi ẹnu ìyá bẹ́ẹ̀ kọ́ ni. Tẹ́ bá ti lẹ́gbẹ́ tàfà àtakò, aráàlú ọ̀tàkò. Ẹ̀rí lọ́dọ̀ tí a ń bì, àwọn olóṣèlú wa, wọ́n bá tó ní ìdò òṣèlú ó tó wọn mọ́sálásí, wọ́n kírun. Wọ́n bá sì kírun ní sí àlìmí ní báyà àsìkò lẹ́sẹ̀ tí ṣe kéde ó ti ń súnmọ́. Wọ́n bá ti wá gbà tán, àwọn ti lọ́nà. Ẹ̀yin náà ti wá jẹ́lẹ́sẹ̀, ẹ̀yin náà dira yín mú. Tí wọ́n bá ti dé náà gbé tó yé wọn ní èdè ń dìbò fọ. Ẹ jẹ́ àpò náà fìdí káàtó fún pé tẹ̀ bá ti ṣe dáadáa sí Islam, àwa náà ní fún yín níbò lọ́wọ́ àpẹẹrẹ ọ̀sùn àwọn ọdún tàbí sẹ́tẹ̀ fún.
Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ lọmọ létí ń jẹ, ọ̀rọ̀ lèmi àtẹ̀yin lájọ gbọ́ yẹn. Ẹ rí ibi tó forí ẹ̀ kalẹ̀ sí, ẹ rí ibi tó forí ẹ̀ sọ. Ó ní nílẹ̀ Haúsá, ó láwọn àáfàá àti àwọn olóṣèlú, ó nìkan ni wọ́n fi mọ̀ ṣọ̀kan. Ó lóun ní ètò ìdìbò wọn nílẹ̀ Haúsá lókè ọya ló ṣe yàtọ̀ sí tapá ọ̀dọ̀ wa ń bí. Ó wá ń sọ fáwọn tó kù, ó ní ẹ jẹ́ káwọn náà máa ṣe bẹ́ẹ̀. Béèrè lọ́wọ́ ara ẹ pé kí nìdí tó ṣe jẹ́ pé ohun tó ń sọ nìyẹn, kí lèròǹgbà ẹ̀? Ẹ́ eléyìí tó ń ṣe yìí ò tí ì tẹ́ lọ́rùn. Wọ́n fẹ́ hijack government of the country totally, nítorí pé wọ́n nígbàgbọ́ pé táwọn bá ti hijack gbogbo ẹ̀ tán yányán, tó bá ti wà lọ́wọ́ àwọn.
Torí wa tèmi gan tá à ń pariwo Yorùbá Nation, má jẹ́ ó yà ẹ́ lẹ́nu pé ohun tí wọ́n padà sọ fún wa ni pé tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ kẹ́rù yín kẹ́ kúrò níbí, kẹ́ wá bòmíì gbà lọ. Ohun tán máa sọ fẹ́mi àti ẹ nìyẹn. Ohun tó dájú ni tí mo lè sọ fún ẹ, ohun tó dájú ni. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún ẹ pé gbogbo àwọn wèrè ló yẹ kẹ́ ẹ jẹ́ ká jọ kọ́kọ́ pawọ́pọ̀, ká kọ́kọ́ mójútó, ká wá bá a ṣe máa bá a ṣe máa san wọ́n dì, tá a máa ṣe wọ́n lẹ́gbàá. Bíjọba gan bá láwọn ò rí wọn, ká wá bá a ṣe máa dismantle gbogbo nǹkan tán ti kó jọ, tán ti kó kalẹ̀. Gbàgbé pé òun bá wọn kan ṣọ̀rẹ́ nínú wọn, gbàgbé páwọn kan nu wọn súnmọ́ ẹ abẹ́ ẹjọ́ dàgbà. Gbogbo àwọn olórí burúkú yìí, ẹni láabi wọ̀n wọ̀nyí, àkóbá náà máa padà ṣe fún wa. Gbogbo ohun tó wù ká ṣe, gbogbo ibi tó wù ká lọ, àwọn náà ló lè lé tó máa padà ṣílẹ̀kùn fún tìta. Ìdí nìyẹn tọ́rọ̀ wọn ṣe ń fẹ́ àmójútó. It's not rocket science. Kì í ṣe ìmọ̀ ẹ̀kọ́ ayárabíàṣá. Tá a bá wo ọ̀rọ̀ tó wà nílẹ̀, tá a wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ, wípé kí ló máa gbà wá láti jẹ́ kí ilẹ̀ wa kó dàgbà sókè, kí ìlú wa kó dàgbà sókè? It's not rocket science, but wọ́n máa jẹ́ kó look like rocket science fún yín nítorí pé it has to be like that. Àwọn èèyàn bí ọmọ lásán mọ́fìtì wò yìí, ṣé a fẹ́ sọ pé ìjọba ò rí wọn gbọ́ ohun tó ń sọ? Ẹ̀sà sákì àbí kí ni wọ́n ń pè é lókè ọ̀yà, bó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ rè kó tó degun ẹja, kó tó di pé ìgbà tó wá di pé ó ń dà wọ́n lágbódà síná, tó di pé ó tiẹ̀ fẹ́ máa gbógun tìjọba gan, ìgbà yẹn náà tó mọ̀ pé àwọn ò lọ bẹ̀, àwọn ò lọ mú. Gumi up till now, bóun náà ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nì. Gumi ló padà di ẹni tó ń gba owó lọ́wọ́ ìjọba àpapọ̀, tó ń gbé lọ́nú gbó, tó lóun ń lọ gbé fún àwọn agbésùmọ̀mí. Dònídọ̀la, ìjọba Nàìjíríà ò ṣe bíi pé àwọn rí àbáwọn mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Ẹ wo ìlú tọ́nà ti mẹ́sìn wá tí gbogbo wọn ń pariwo tán níbẹ̀ ló dáa jù. Gumi fẹ́ wọbẹ̀, ẹnu ọ̀nà làwọn yẹn ti lè padà ó pé padà síbi tó ti ń bọ̀, o ò tọ́, o ò sì yẹ nírú ẹni tí ó wọ̀lú wa tó ra mọ́rú èèyàn tó ń jẹ́. Ibi tẹ́ ti mọ rí ààbò sí èké àti mọ̀nàfíkì tó wà ń bẹ̀ nìyẹn. Ẹni pígbà tọmọ lásán ń ṣàlàyé tó ń sọ̀rọ̀, ó ní gbogbo àwọn ọba Saudi tí ó bá jẹ, ó l'Amẹ́ríkà ti máa ń pè wọ́n pé wá, bọ́bá jọba tán, ọ̀ọ́ni fún àwọn Palestine lówó, ọ̀ọ́ni ran àwọn eléyìí lọ́wọ́, ọ̀ọ́ni ran gbá lọ́wọ́, ọ̀ọ́ni ran àwo lọ́wọ́, ọ̀ọ́ni ran ìkòkò bàbá àsásùn lọ́wọ́, wípé ìgbà yẹn ni wọ́n tó gbà kẹ́nìyẹn jọba. Ìlú tọ́nà ti mẹ́sìn wá fáwọn ló ń sọ yẹn o. So ó ní wọ́n ran àwọn ọmọ ìyá wọn lọ́wọ́, ṣùgbọ́n òun ó jókòó sáàrin wa nílẹ̀ Yorùbá, ó lóun jà fún Palestine. Gbogbo alárígbà tó wọ́de tán gbé, ẹ béèrè lọ́wọ́ ara yín, àtijọ́ tí àwọn agbésùmọ̀mí àti àwọn wèrè Fúlàní wọ̀nyí tán ti ń jíyàn gbé, tán ti ń gba òbítíbitì owó, tán ti ń pa ẹlòmíì, tán ń gba owó, ó dẹ̀ mélòó tí wèrè bọ́ síta tó protest, tó sọ pé Fúlàní, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop jíjí àwọn èèyàn wa gbé, ẹ stop pípa àwọn èèyàn wa nílẹ̀ wa? Ìjọ́ ò lẹ́rí tó ṣe bẹ́ẹ̀? Ṣùgbọ́n ó lè ṣe kí ni, ó lè jáde kó lóun fi ẹ̀hónú hàn pé Palestine àti Israeli wọ́n ń jà. Ẹ wòye bùsọ̀ tí àwọn ìlú tá à ń sọ yẹn tí wọ́n wà. Ọmọ àlè rẹ̀ kò débẹ̀ rí o, kò gbé bẹ̀ rí o, wèrè ọwọ́ rẹ̀ kò débì kankan bẹ̀ rí o. Ó wá ní torí ohun tóun ń ṣe yẹn, òun náà ṣe recognize òun. Ẹrú sẹ́lúlà tíran ẹ̀ ò jáyé rí. Wọ́n ti ní gbogbo nǹkan ló máa ń jọ wèrè ara oko lójú. Nísìnyí màálùú tán fún yẹn, ó jọ lójú, ó ti ṣiṣẹ́ rere nìyẹn, ó ti ṣiṣẹ́ tó dáa nìyẹn. Ẹ̀yin arẹ́bí pátẹ́ ló ń gbà lọ́wọ́ ẹ̀ náà. Wọ́n ní ẹni tó gbépo lájà kò jalè bí ẹni tó bá gbà á kalẹ̀. Ẹ̀yin wo lára ebi pátẹ́ ló ń gbarú màálùú yẹn lọ́wọ́ wọn? Tẹ́dẹ̀ mọ̀ pé gbogbo kínní wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀, wọ́n fẹ́ fi dalẹ̀ Yorùbá rú ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà náà ti tàbùkù ìran wa, náà ti tàbùkù ilẹ̀ wa. Wọ́n láwọn ń bi wá pé kí la ṣe, kí ni àwọn bàbá yín tẹ́ ní wọ́n ṣe kíní kan, kí ni wọ́n ṣe rí?
Ó lọ sí ọwọ́ ara wọn, wèrè ọwọ́ ara wọn, owó àti gbogbo nǹkan ìní tí àwọn bàbá ìfilẹ̀ náà làwọn wèrè ń kó jọ tí wọ́n láwọn ń lọ ilẹ̀ mímọ́ o, àwọn rìnrìn àjò lọlẹ̀ mímọ́. Kó owó àtọrọ̀ ajé nílẹ̀ tó ní kò mọ́, ibẹ̀ lọ ti ń jẹ, lọ ti ń mu, lọ ti ń rí ṣe, láyé ẹ̀ ti ń da. Ọwọ́ aṣọra ẹ̀dọ́ márùngún oníwọ̀ ń lọlẹ̀ mímọ́, ọwọ́ kó bìtìbìtì owó ọlọ́run dànù síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí lẹ́ ń ṣèjọba náà, tẹ́ ń wo arákùnrin yìí, ẹ̀ ń wò ó níran. Tó bá di lọ́la ń sìn, tó bá di wàhálà, táwọn kan bá lọ bá, tó bá dìjà, ẹ wà ní wọ́n kógun lọ bá ẹnì kìíní kan ṣẹlẹ̀. Àbí tó bá di pé ọ̀gbẹ́ni àwọn ọmọ tó láwọn ti kọ́ níṣẹ́ agbófinró àbí ológun, ṣé mọ̀ pé ariwo ṣàríà ṣàríà tó ń pa, ṣé mọ̀ pé gbà tán bá lọ ṣèṣì tí igi mú ẹlẹ́dẹ̀ wọn tó bá wọ gbà tán, ṣé mọ̀ pé àwọn ọmọ yẹn náà ló máa kó jáde pé àwọn tí ó mọ bá wọn ṣe àkóso ṣàríà nìyẹn, right? Ó ti ń sọ fún yín sìn, ó lóhun táwọn ṣe, àwọn ní káwọn ọmọ yẹn 100 wá ṣe ìdáàbòbò ńbẹ̀. Ó ní ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé kò lè tó, ó ní wọ́n kó 400 wá. How many of these youths do you know that this man has recruited and they are following him, listening to him? With all the statements that came out of his mouth that you've heard in this video, do you think this man means well for Yoruba land? Ṣé ẹ rí i pé ewu ń bẹ lóko lóńgẹ́? Kí ló fún yín ní ìdánilójú gan pé nínú àwọn ọmọ tó ń sọ ìwọ̀n sí nínú àwọn tí wọ́n ti lọ ń gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ wọ́n ti ń dá àwọn èèyàn lọ́nà lérò ọ̀nà? Kí ló fún yín ní ẹ̀rí yẹn? Kí ló fún yín ní àrídájú? Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ ohun tí bàbá wa ìsọ̀ka tó máa lọ lẹ́yìn fọ́nrán yìí, á parí ètò.
Lò yìí.
Microphone là ń lò yìí.
Mùsùlùmí ló ṣe.
Ṣé mùsùlùmí ló ṣe é?
Kí ló ṣe tẹ́ ẹ lè ṣerú ilé?
Kí ló ṣe tí mùsùlùmí ò lè ṣe é?
Wọ́n ti ṣe o ní bídà. Eléyìí wúlò fún ara, ó wúlò fáyé àbí ò wúlò?
Ó wúlò.
Ibi táyé develop délé ní tí ìmọ̀ dé, àwọn nǹkan tí ṣàǹfààní fún ọmọ èèyàn, fún jẹ́ ọmọ ènìyàn, tẹ́ ìmọ̀ fi débi táde, téèyàn fi develop débi tó dé yìí, tó yá sí pé òun lọ àlábẹ́ wípé inni ja'ilun fil ardi khalifatan. Èwo ni mùsùlùmí ṣe?
Èwo ni mùsùlùmí ṣe? Ìtẹ́ ìkírun wa.
Ipa wo la kó ń bẹ̀?
Ipa wo la kó ń bẹ̀?
Mọ́tò ló já sí pàwọ́ là ń ṣe é ni.
Ṣáwa la ṣe mọ́tò ni.
Abẹ́rọ̀pléènì tá à ń wọ̀ lọ Mẹ́kà.
Ẹ̀rọ̀pléènì tá à ń lọ wọ̀ lọ Mọ́kà, ṣé mùsùlùmí ló ṣe é? Ìtẹ́ ìkírun wa ṣáwa la ṣe é.
Kódà àwọn Chinese ni ó tún ṣe mí. Jàlábíà tí wọ́n ń tà tí wọ́n lọ rà wá Mẹ́kà,
Tẹ̀sùbá tá à ń fa jàlábíà ọrùn wa.
Tẹlifíṣàn.
Tẹlifíṣàn tá à ń wò.
Kámẹ́rà yìí tá à ń wò, sátáláìtì.
Sátáláìtì.
Ẹ sọ èwo ní ìmọ̀ mùsùlùmí tá a ṣe pé àwa la producer tá à ń jẹ́ montage bí kì í bá ṣe mustahlik.
Salam.
Ẹ́
Consumer.
Consumer làwa, àwọn èyí ṣe.
Producer.
So àwa là ń lò.
Àwa là ń lò ó.
Iye owó tí wọ́n bá pè é àárà. So àwọn òṣìṣẹ́ kó jàǹfààní fọmọ èèyàn. À ń lo Android phone, à ń lo phone. Fóònù kúrò ní pé ẹ̀ta wáyà. Ó di wireless. Ó kúrò ní gbìngbì tó gbé sílẹ̀ ńlẹ̀ńlẹ̀, ó di pẹlẹbẹ tó máa mú káàkiri. So gbogbo mùsùlùmí wa ló ń lò.
Gbogbo mùsùlùmí ló ń lò ó.
Ṣáwa la ṣe.
Ṣáwa la ṣe.
But àwọn ò rí development kankan ṣe láti fi develop humanity bí kì í bá ṣe destruction. Àfi kọjá sí pé níbí àwọn Boko Haram ni ó, àwọn wo ni mùsùlùmí pààyàn kó mọ àwọn ọmọbìnrin máa bá wọn sùn, máa fún wọn lóyún. Ẹ sì rí wọn ní súnà làwọn tẹ̀lé. À ń bọ̀ gbogbo bẹ́ẹ̀ ni.
À ń bọ̀ bẹ́ẹ̀.
À ń bọ̀.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Tẹ́ bá kó gbogbo ọmọbìnrin, ẹ wá lọ hábọ̀ wọn.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ṣé Alukurani sọ fún wa wípé àbá nẹ́bí fẹ́yàwó kan tó ṣe ìtìsọ́ọ̀bù ẹ̀
Sallallahu alayhi wa sallam.
tó jágbà? Níta Alukurani sọ fún wa ní pé fankihuhunna bi izni ahlihin.
بإذن أهلهن.
Alukurani ò ní ojí gbé. Ẹ lọ kọ́ àwọn ọmọ ọlọ́mọ, ẹ lẹ́fẹ́ fi fọ́ọ̀mù kìíní, ẹ wá sọ wọ́n di sex machine.
Allahu Akbar.
Ẹ destruct gbogbo òlu, a whole state. Ẹ sọ àwọn èèyàn di ẹni tó ń tí wọ́n ń lé, tí wọ́n tí ìyá sọnù sí bàbá, sí ọkọ rẹ̀, ọmọ sọnù kò mọ̀ ìyá mọ́, ìyá sọnù kò mọ̀ bàbá mọ́, ẹ ọmọ bàbá ò mọ ọmọ rẹ̀ mọ́, wọ́n lọ, kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá sọ pé hadha Islam?
لا. لا.
Ah, Islam yẹ ṣe báyìí. Wa hadha jihad?
لا.
La, Islam yẹ ṣe jihad kọ́ lè yùn.
Allahu Akbar.
Àwa ní àwọn orí nǹkan kan ṣe, èyí sátáláìtì àárí ṣe, àfẹ́ tí wọ́n ṣe, kèfèrí ló sì ṣe.
Allahu Akbar.
Òun ń develop humanity, àwa ń destruct humanity.
Humanity.
So a ṣe sátáláìtì ẹ lò, àwọn ò development àfikẹ́ dìde ní àwọn ní Iraq, ISIS, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn. Ẹ dákun, Ìsìláàmù wo ló kọ́ wa? Ànábì ìgbà wọn lànábì kọ́ wa tá àbí ó practice ẹ̀ kánàbì bẹ́ orí odidi èèyàn kí wọ́n
Sallallahu alayhi wa sallam.
How?
sọ mọ́lẹ̀ báyìí, kó sì sọ orí ẹ̀ kalẹ̀, ká máa ń pè Allahu Akbar.
La ilaha illallah.
La ilaha illallah.
Ayu Islam hadha? Ẹ mú yàn, ẹ wá jù sínú kéjì irin, ẹ wá fi gas síbẹ̀, ó ń jó gáàsì, ẹ wá ṣáná sí wọn. Wa hal hadha wal Islam?
La.
Ṣé Islam nìyí ni?
La.
Islam kan nǹkan tá à ń ṣe sáyé nìyẹn o. Tá à ń pè, tá à ń wí pé àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí, níbo ni wọ́n ti rí? Àá padà débẹ̀, á rí, àá padà dé in tó bí gbogbo nǹkan wọ̀nyí ló fi já sí pé la fi ń bi ara ẹ lẹ́sẹ̀. Ṣé bá nẹ́bí ṣe fẹ́ ká wà láwà? Ṣé bọ́lọ́hun ti fẹ́ ká wà láwà? Àti wọ́n tó ń pèpè ànẹ́bí mọ́ra rẹ̀.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
So a gbọ́dọ̀ mọ̀ ta la nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Islam tó gbé wá, àwa gbọ́dọ̀ mọ̀ kí ni Islam ni. Nípa bẹ́ẹ̀, wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni ma uridu minhum min rizqin wa ma uridu.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Ẹ rí i pé fúnrara bàbá yìí béèrè àwọn ìbéèrè kan, wọ́n dẹ̀ pe àwọn èdè kan. Ohun tí inú mi ṣe dùn tí mo ṣe mú fọ́nrán yẹn, tí mo gé bẹ́ẹ̀ yẹn, tí mo fi pamọ́ ni pé ó jáde látẹnu ẹni tá a lè pè ní àfáà ẹ̀sìn nínú Islam. Ká ní pé ẹnìkan tí ò sí nínú Islam ló sọ, Ọlọ́run ló mọ ogun tí ó ti ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run ló mọ irú ìjà tí wọ́n ti lọ gbé bẹ́ẹ̀ nìyẹn. Ẹ wo lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ wo àwọn ọmọ tó kàn dọ́ra sọ wípé wọ́n ń ṣe nǹkan báyìí báyìí ní Ìlọrin. Nínú ilé, nínú ẹbí, àwọn orò ìdílé kan wà, bíi àwọn ìdílé kan wà tó jẹ́ pé tán bá bímọ, ìyàwó yẹn ò gbọdọ̀ jẹ àtẹ fọ́jọ́ 7 nǹkan kan. Ẹ rí i pé wọ́n padà kógun lọ bá àwọn ọmọ yẹn. Ẹ wo bọ́n ṣe ń ṣe fídíò láì ní tìjú. So people don't have any right to express their opinion. Ohun tó kàn tún dùn mọ́ mi bí yẹn ni pé kì í ṣe ará àta kankan, ara wọn ẹlẹ́sìn mùsùlùmí bíi tiwọn, òun ni ó sọ ọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ ti rí i pé òun ló fà á tí wọ́n fi lè déédéé lọ gbé ẹni yẹn tá a máa gbọ́ pọ́n ti tì mọ́lé, àbí wọ́n ti lù ú pa, àbọ́n ti ṣe kinní kan fún un, nítorí pé ó jẹ́ ọmọ ìlú wọn, ó dẹ̀ tún jẹ́ mùsùlùmí bíi tiwọn. Ṣùgbọ́n Ọ̀rọ̀ wọn ò jọ gba ọ̀nà ibìkan lọ. Tó bá jẹ́ ará àta kan àbí ẹlẹ́sìn míì kan ló ṣe kinní yẹn, ohun tá à ń wí kọ́ la máa wí. Ara ohun tá à ń sọ nìyẹn. Fún ìwọ tó rò pé o fojú jọ wọn, ẹ mùsùlùmí ni wá, mùsùlùmí ni wá, they don't see you as the same. Ẹ wo Mufti ọmọ lásán nínú ọ̀rọ̀ ẹ̀, ó lẹ́yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá, ó lẹ́ẹ̀ gbádùn. Ó náwọn mùsùlùmí ilẹ̀ òkè ọya, ó láwọn ni mùsùlùmí gidi tó wà ní Nàìjíríà. Ó lẹ́yìn tó kù, ó ní irọ́ ni pé kì í ṣe mùsùlùmí. Bọ̀ ìwọ sì nígbàgbọ́ pé tó bá dójú ẹ̀, tó bá délẹ̀, ọmọ ìyá ẹ̀ lẹ́nìyẹn, kò ní rí ẹbí ọ̀tá pé irọ́, àwọn ò ń ṣe nǹkan kan náà. Àní jára ẹ, béèrè béèrè lọ́wọ́ rẹ̀, má tẹ̀lé ohun tèmi ń sọ. Lọ mú àwọn fọ́nrán yìí fúnra rẹ̀. Bóyá èmi dọ́gbọ́n sí, bóyá mo ti dọ́kítọ̀ ẹ̀, bóyá mo ti gé láàárín, mo ti yọ àwọn nǹkan kan kúrò. Ìwọ náà lọ wá kó o mú un gbọ́ láti bẹ̀rẹ̀, kó o gbọ́ dópin. Ẹ mo ti ẹ̀rọ pònú kan náà tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, bó ti jẹ́ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ìjà ẹ̀sìn, tó ní Jésù ló ní kí ó ní Jésù òun ló fìdí nǹkan tí àwọn Boko Haram àti agbésùmọ̀mí tí wọ́n ń ṣe, ó lóun ló fìdí ẹ̀ múlẹ̀. Téèyàn bá ṣòpònú, tí ìṣàtúrọ́tà bí àpò èlùbọ́, tí ìṣe wèrè, tí ìṣe tó ní dementia, tí ìsàmùkún mẹ́kọ̀ọ́, tẹ̀ntorí ẹ̀ pé kan ajáde aṣọrú ọ̀rọ̀ yẹn. Ẹ́ àìsàn ojú tí ìsa àrùn mú gbogbo wa, ẹni tí ò lè ka Lárúbáwá nù wa ní ìsìn tí wọ́n ti ṣe ìtumọ̀ ohun tán kọ síbẹ̀ tán fi ń rú wa lójú láti gbẹ̀ ìwé irú àwa ìwá tán ti kọ́ lóyìnbó, tán ti túmọ̀ ẹ̀ Yorùbá. Bó bá ráwọn tí ó sọ ibi tó wà fún ẹ, bó bá lọ kà á, wàá ráwọn ibi tó fìdí ẹ̀ múlẹ̀ pé ara ohun tí àwọn wèrè tó ń ṣe rándanràndan kiri nígbàgbọ́ pé wọ́n pa àwọn láṣẹ páwọn lè máa ṣe nínú ẹ̀sìn yẹn nìyẹn. Ká fipá mú ọmọ ọlọ́mọ, ká kì í mọ́lẹ̀, ká kìyà mọ́lẹ̀ lójú ọmọ, ká kìyàwó mọ́lẹ̀ lójú ọkọ, ká sọ pé kí ọmọ máa báyà ẹ̀ sùn, ká sọ pé kí bàbá máa bá ọmọ ẹ̀ obìnrin sùn. Ara ohun tí àwọn rò pé ẹ̀tọ́ àwọn láti ṣe fún ẹni tí àwọn bá ti ní ó yá gbà báyìí, ṣe báyìí, tí ò bá ti gbà, táwọn tún lo ọgbọ́n láti ro ọpọlọ ẹ̀ pọ̀, tí ò bá ti tẹ́tí sáwọn, ohun tó kàn ni pé táwọn fipá ṣe gbogbo ohun táwọn bá lè ṣe, táwọn fi ba ìjọ́mọnìyàn ẹ̀ jẹ́, táwọn máa rí dínkù ẹ̀, táwọn máa ba ayé ẹ̀ jẹ́. Wọ́n nígbàgbọ́ pé ohun tó kàn nìyẹn. Ṣé ẹ mọ̀ pé oko ọbẹ̀, oko ìparun yẹn, oníwèrè ọmọ lásán yìí ló ń lọ, ló ń fìdí ẹ̀ lọ́lẹ̀ nílẹ̀ Yorùbá yìí? Kẹ́dẹ̀ ní kí gbogbo wa ká dákẹ́, ká máa wò ó níran. Bí ìjọba ò bá ṣe nǹkan kan sí, gbogbo ẹnu ni mo fi sọ, bí gbogbo wa bá pawọ́ pọ̀, tá a bá dìde ti ọ̀rọ̀ yẹn, tá a bá ní àfẹ́, tá a bá pariwo, gbogbo ẹnu ni mo fi sọ fún yín, mi ò rí governor yẹn, mi ò rí president yẹn tá a sọ pé òun ò gbóhùn wa, òun ò gbọ́ ariwo wa. Ṣùgbọ́n gbà tó bá ti jẹ́ pé à ń fi gbogbo ẹ ṣe pé ẹ egbò lé ni, ẹ à ó mọ̀ mọ́ lágbájá, lágbájá sì mọ tàmẹ̀dù, ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ẹnu ẹ̀ ní gbogbo wa jọ wà yẹn. Ṣùgbọ́n gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ igi imú ẹlẹ́dẹ̀ tí ń wọ gbà á lọ jìnnàjìnnà, alábọ́run tí ń di ẹ̀wù lọ díẹ̀díẹ̀. Àwọn kéékèèké tó fi bẹ̀rẹ̀, tí ò rẹ́ni dá lọ́wọ́ kò, tí ò rẹ́ni muso, tí ò rẹ́ni pè é pé ó yá, ẹ fọ̀rọ̀ wa lẹ́nu wò, ẹ tì í mọ́nú gálò síbẹ̀ yẹn fún bíi ọ̀sẹ̀ kan, pé ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yìí, ọ̀rọ̀ tí ó fi túlù, tí ó dà lúrú, tí ó balẹ̀ Yorùbá jẹ́ ni. Bóyá kò bá ti dẹ́kun ẹ̀, bóyá ọ̀rọ̀ bá má débí. Láwọn ìlú tó dàgbàsókè tí wọ́n lófin, tí wọ́n níjọba, lẹ́nugbà tó sọ̀rọ̀ yìí, wọ́n ti gbé ìwádìí, ó ti máa lọ pé àwọn ọmọ owó gan ló kó jọ, ńbo náà wà, ńbo náà ti ń pàdé. Wọ́n ti máa sa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, nítorí pé wọ́n ti rí àwọn ẹni bí ẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí di agbésùnmọ̀mí tí wọ́n máa yọ gbogbo aráàlú lẹ́nu lọ́jọ́ iwájú. Wọ́n á ti learn from their past, from their mistake. Ṣùgbọ́n ó yani lẹ́nu, ó ṣeni láàánú pé àwọn èèyàn tí à ń pè ní olórí ìjọba nílẹ̀ Yorùbá, tó fi mọ́ gbogbo àwọn àjọ lọ́balọ́ba, oníkálukú dákẹ́, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ṣe bíi pé wọn ò rohun tó ń ṣẹlẹ̀. Ó dìgbà tó bá wá dúgbàmù tán, tí gbogbo ẹ̀ bá bẹ́ lulẹ̀ tí ò lójútùú mọ́, wọ́n wá jáde, wọ́n mọ̀ pariwo.
Wọ́n mọ̀ ní ìjọba ẹ gbà wá, ẹ̀yin aráàlú, kí la fẹ́ ṣe sí i? Ní ìsìn tí ọ̀rọ̀ yìí ṣe é mójútó, tí ò tí ì kọjá àmójútó, wọn dìde sí wọn sọ nǹkan kan. Ṣùgbọ́n Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Wọ́n tó bá rí fọ́nrán yìí, tó bá tọ́lọ́run bá kàn sí ọ pé kó bá wa ṣe kí ni, kó bá wa pín kí àwọn èèyàn lè gbọ́, kán fi lè mọ̀ pé ìgbìmọ̀ ojú lalákàn fi ń sọ́rí, ó pọn dandan, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì fún gbogbo wa nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ mọrú ẹni tẹ́ ẹ bá tó pọ̀, ẹ mọrú ẹni tẹ́ ẹ bá ṣe. Bó o bá rántí, jẹ́ rán ẹ létí. Ẹni kan náà ló sọ fún wa ńjọ́ kínní àná, ó nígbà tí Yorùbá Nation yín tẹ́ ẹ lẹ́ ń ṣeun, àwọn èèyàn wa wà ń bẹ̀, gbogbo tẹ́ ń sọ, gbogbo tẹ́ ń ṣe ń bẹ̀, tán wá ń fún wa lábọ̀. Ẹnì kan náà ló ní ìgbà tẹ́ form OPC, ó láwọn èèyàn àwọn wà ń bẹ̀ tí wọ́n ń fáwọn ní information. Èèyàn kan náà ló sọ pé nínú Àmọ̀tẹ́kùn tẹ́ form fúnlẹ̀ Yorùbá, ó láwọn èèyàn àwọn pọ̀ ń bẹ̀, wọ́n ń fáwọn ní information, torí pé inú ewu nílẹ̀ Yorùbá wà. Èèyàn tó nírú ìwà yìí nínú, èèyàn tó nírú èrò yìí nínú, ṣe rí pé afàparò sábẹ́ aláǹgbìnkà ni, tó dẹ̀ lóun ti ní àwọn ọmọ ẹ̀yìn. Ẹ gbàgbé, ó kàn ń fọ́nu, ó kàn sọ bẹ́ẹ̀ ni, kò kàn fọ́nu, kò kàn sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣemáṣe tó ń ṣẹlẹ̀, tá a máa ń bira pé bó lomi ṣe tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, bó náà ṣe mọ̀, àbí bó ní kíní ṣe lọ báyìí. Ó ti fẹnu ara ẹ̀ sọ fún yín, ó láwọn èèyàn àwọn wà nínú gbogbo tẹ́ ẹ kó jọ tẹ́ ń pè ní ti Yorùbá. Ẹ bí ò bá wá sọ, àwa gan a ti rí òkodoro ọ̀rọ̀ àti ráṣìírí, ṣùgbọ́n à ń ṣe bíi pé àmọ́ ohun tó ń ṣẹlẹ̀, à ń ṣe bíi pé kò yé wa. Ó yé mi, ó yé yín o, ó yé mi, ó yé yín. Ọpọlọ, ọgbọ́n, òye tẹ́lẹ̀dùmarè fún oníkálukú wa ó yàtọ̀ síra wọn. Gbogbo bó ṣe wù kó rò pé títọ̀dọ̀ tiẹ̀ kéré tó, bóyá láàárín yẹn òun ni ọpọlọ àti òye tẹ́lẹ̀dùmarè fún wọ tí ó ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò yìí, tó o sì nílò láti sọ fẹ́nikẹ́ni tí wàá fi bẹ̀rẹ̀ sí gbégbèsè, nítorí pé nínú kó o má sọ fún ẹnikẹ́ni òun làṣeyọrí àti àṣeyege tiẹ̀ wà. Ṣùgbọ́n gbà tó bá ti lóun wá ẹni kúnra, tó tún ti lọ ń rojọ́ ọnú ilé, tó lọ ń rò fáràtà, tó ń gbé rẹ, tó ń gbé lọ́ta lọ́wọ́, ló di pé kó tó bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ gan, wọ́n ti bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́, wọ́n ti paná ẹ̀. Má bá tiẹ̀ gbẹ̀mí ẹ̀, kò mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè á ṣí gbogbo wa létí inú, á sì ṣí wa lójú inú. Ẹ lè gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ ẹ ju ibi tí mo lè sọ mọ́ lọ láṣẹ Èdùmàrè.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.